Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí, níbikíbi tí ẹ bá ti wo ètò yìí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ títí yín náà? Ààyè ọpẹ́ ayọ̀ fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run, torí kò ń ṣe agbára títí wa, àmọ́ nǹkan kan ṣe. Oore ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà. Oore ọ̀fẹ́ náà kò ní wá kúrò lórí wa, àánú Ọlọ́run kò ní kúrò lórí wa o. Kí ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní? Quick message ni. Ṣe rí pé dúró ló gbà, quick one ni, torí mo wà lórí ìrìn báyìí. Quick one ni mo fẹ́ sáré fi ṣe. Brother mi àti sister mi, mo rò wípé kò sí bó ṣe lè wù kó jẹ́ tàbí bó ṣe lè wù kó rí, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Bó ń ṣe ń sọ wípé ọmọ Yorùbá ò dáa, ọmọ Nàìjíríà ò dáa, a máa ṣe rí èyí tó dáa nínú wa. Brother mi àti sister mi, èyí tó jẹ́ pé a fẹ́ abẹ̀yìn a rọ̀ wá, ẹ mo ti wò ó níbì kan, kò matter, ẹ bá wa share ètò yìí. Ẹni yóò nídìí kán fún ní, kò ń ṣe ẹ̀bùn. It's not ẹ̀bùn. We are not talking about gift nsìn, we are talking about a position, kán gbé sí position tó dáa, torí ẹni tó bá ní òótọ́, ẹni tó bá ní bẹ̀rù Ọlọ́run, ẹni tó bá ṣe òtítọ́ pẹ̀lú orísun ẹ̀. Ah, brother mi àti sister mi, ẹ bá mi fi sínú comment section. Eléyìí ò kò tẹ́ bá fún lówó, owó máa tán, but tó bá compensate ẹ̀ as in wípé, ah, a mú ẹ lólóòótọ́, o dúró lórí òótọ́, a bá ẹ ní orí òtítọ́, ó sọ̀rọ̀ òtítọ́ jáde, ọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run, tó jẹ́ pé àwọn pásítọ̀ ọ̀n lè ṣerú nǹkan tí ẹni yìí tó ṣe. Pásítọ̀ la pè, ọ̀n lè ṣe irú nǹkan tó ṣe. Brother mi àti sister mi, ó possible kẹ́ ti rí fídíò yẹn bóyá bíi ìgbà, ó dàbí pé bóyá bíi 3-4 months ago ni or last year, mi ò lè rántí dáadáa, but tí n bá play fídíò yẹn fún yín, ẹ máa rántí ẹni tí mò ń sọ yìí. But kò wá ní jẹ́ fídíò yẹn nìkan o, èyí tó ṣẹ̀ṣẹ̀ release voice message níbi tó wà, níbi tán tí wọ́n ti lọ ṣe interview fún. A fẹ́ jẹ́ kí gbogbo fídíò tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ẹ bá wa pín sígboro. Torí kí ni? Ó ní reason. Reason ni wípé àmọ́ bó máa ṣe dé ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àmọ́ bó máa ṣe dé ọ̀dọ̀ aṣíwá President Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú Jagaban, àmọ́ bó ṣe lè dé ọ̀dọ̀ wọn, bó a mọ̀ wípé àwọn náà ó ní àwọn èèyàn tó bá wọn wà lórí social media. Ṣé mo pọ́n sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé, ah, ọ̀rọ̀ burúkú tó ń sọ fún àwọn, àwọn tètè yọ̀ǹda ọ̀rọ̀ social media sọ́wọ́ àwọn ọmọ. Mo dẹ̀ mọ̀ wípé eléyìí tí fídíò yìí tí ò ń ṣe èmi nìkan tí mo sọ̀rọ̀ lórí ẹ̀, tí wọ́n bá ń jù ní ọ̀tún lósì, kò sí kó má kan ọwọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Torí èmi ò ní pẹ́ lórí ọ̀rọ̀ yìí so that a máa lè fọ́n sígboro. Fídíò tó bá ti pẹ́, especially Nàìjíríà la fẹ́ kó rìn lọ, kò ń tètè rìn. Most èyí tá a máa ń wò bí àwọn aráàlú òyìnbó ni, but tí ò bá ju bóyá bíi 15-20 minutes lọ, ó máa ń rìn dáadáa. Brother mi àti sister mi, ẹ promise mi, ẹ jẹ́ torí ọlẹ́ bá ń fi sí comment section yìí pé èmi share o. Nǹkan tí mo fẹ́ rí nìyẹn. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo fídíò yẹn, kẹ́ ẹ ṣẹ̀ wá gbọ́ nǹkan tó yẹ ṣẹ̀ wá rí lè. Mo mọ̀ pé tẹ́ bá ti rí fídíò yẹn, ẹ ti máa mẹni tó sọ̀rọ̀. Tí mi ò bá play fídíò yẹn, lè máa ọ́ bóyá ẹni tí ò tí ì rí fídíò yẹn, tí ò come across ẹ̀, because ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo rí fídíò kan ní èní ìsìn tó ń send sí mi wípé wọ́n ti ṣí border. Àwọn èèyàn kan ń gbé káàkiri kan ti mo délé yìí ti pẹ́, àwọn èèyàn lè ti ń ju káàkiri. Ẹ wògbà tán ti ṣí border, ẹ wògbà tán tún jù ú sìn. Ẹ ọdún ó possible káwọn èèyàn má ì tí ì rí, kẹlòmíì má ì tí ì ṣe alábàápàdé ẹ̀. Nǹkan tó fà á nìyẹn tí mo fẹ́ play. Engineer, ẹ jẹ́ ká sáré wo fídíò yẹn ká tó wá play audio yẹn, ká ṣe tó wá sọ̀rọ̀ lé lórí ní ṣókí. Ẹ ṣé gan ni.
Torí pé mò ń sọ fún yín pé ẹ má bà orílẹ̀-èdè jẹ́. Gbogbo yín pátápátá, mo dá tanker yín dúró. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ yẹn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo wa ká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Ìṣẹ̀lẹ̀ tó kàn mí.
Tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá, mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò sílẹ̀ tó kàn mí, máa fi sẹ́ ọlẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣẹ́ l'abroad, mo lè fi ṣẹ́ anywhere. See that ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè, controller ń pè ta ni èmi ẹ̀ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bọ́ wọn fìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ́kà, mi ò sí ní Àpápá, mi ò sí ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má gbé epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker, so màá wá di pro-bunker, mi ò lè ṣe láyé. Ẹ sọ tẹ̀mí gbogbo wọn pátápátá, wọn ní controller ń pè controller, kò sí da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo sọ fún mi ₦100 nù ẹ̀. And I put my job online. I'm a diligent Yorùbá man. Tẹ́tí rí wọn bẹ́ẹ̀, gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Tẹ́tí rí wọn, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀. So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. How to look at it. Thank you. Facebook straight, post it online.
Ẹ gbọ́, ó ní tán bá pa òun tó dúró lórí òdodo, ó dúró lórí òtítọ́. Ẹ wo ìyà tó ń jẹ wá, ẹ wo wàhálà tí à ń ṣe kákàkiri, ẹ wo ẹ̀yin la máa fi àwa mọ̀ náà wípé Nàìjíríà ó belong to àwọn group kan ni. Nàìjíríà is not for everybody. Nàìjíríà ò sí fún gbogbo wa. Ẹ máa wá gbọ́ àlàyé kúnkún tí ibi tó ti lọ interview brother wa yìí, ẹ máa gbọ́ àlàyé kúnkún tó wá ṣe ń bẹ̀. Ìyẹn lè máa fi mọ̀ wípé Nàìjíríà ò sí fún wa. Kí bàbá wa President Bola Ahmed Jagaban Tinubu kàn lo 20 years ńbẹ̀, ó yìí máa padà gbé sílẹ̀ ni, ó yìí máa padà gbé ipò yẹn sílẹ̀ ni. Àwọn tó ń dẹ̀ ní post yẹn, àwọn tó ní ìlú yẹn, àwọn tó ní ilé ayé Nàìjíríà yẹn, àwọn ló wá padà sí lọ́wọ́. That is the problem. Torí à ń bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá abẹ̀yìn ni, abẹ̀yìn arọ̀yìn ni. Èmi ò ń bú yín, èmi kàn wá ṣàlàyé ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kú fún wa báyìí, ẹ because ẹ̀dá ń ronú, Ọlọ́run ló ń wo ọkàn, Ọlọ́run ló ti mọ gbogbo ìrìn àjò ẹ̀dá. Ẹlòmíì wà, wọ́n ní kó má ẹni tó gbí kòtò kò gbìn jù, ẹni tó jábọ́ sínú ẹ̀ náà, òun náà fara pa much. Àwa tá à ń pariwo Yorùbá nation, àjẹbí ẹ̀yin tẹ̀dẹ̀ gbégbá náà wẹ́ aláwọ̀ alam kọ́lọ́n kò ṣe dáadáa fún wa. Bàbá Bọ́lá Ahmed Tinubu, afẹ́kẹ́ bá wa wá nǹkan ṣe fún ọmọkùnrin yìí pẹ̀lú ọ̀rọ̀ tẹ́tù máa wá gbọ́ yìí. Afẹ́kẹ́ because ó pe orúkọ yín níbi èyí tí mo fẹ́ play, ó lóun mọ̀ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ló máa débẹ̀. Táwọn èèyàn kan náà dẹ̀ mọ̀, orúkọ everybody ti wà nínú ìwé. Tí bàbá Bọ́lá Ahmed bá kúrò ń bẹ̀ ǹsìn, ó ti mọ ẹni tó máa wọ bẹ̀. Èmi ò tí ì ní sọ bọ̀, mo máa yìí sọ. Ṣe mọ̀ pé èmi náà, Ọlọ́run máa ń lò mí láti sọ àsọtẹ́lẹ̀. Èmi ò sọ pé mo gbọ́ o, mi ò sọ wípé ìgbà tí mo wá ṣe program yẹn, Ọlọ́run wá pè mí, Ọlọ́run wá sọ fún mi, bọ́ ó ti wà lọ́kàn mo dẹ̀ yìí máa sọ bọ́ kó ń ṣe èní. Ẹ jẹ́ ká sáré lọ sí audio ìmíì tí brother wa tó release, tẹ́ máa fi mọ̀ wípé ó yẹ ká pín ètò yìí kó lè dé anywhere tí bàbá Bọ́lá Ahmed tó máa fi rí nǹkan tí ọmọkùnrin tó máa fi sọ, nǹkan tó bá wá ní ẹ̀tọ́, nǹkan tó bá wá tọ́ sí ọmọkùnrin, kí gbogbo ọmọ Yorùbá kan rí pa lóòótọ́ lóòótọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, irọ́ làwọn èèyàn ń pamọ́ wọn wípé oore tó ń ṣe ọ̀dọ̀ àwọn Haúsá náà ń ṣe sí pé ah, eléyìí ará eléyìí kòrókòrò ojú wa ni. In short, triple ló yẹ kán fún brother wa yìí fún ó tiẹ̀ fẹ́ compensate ẹ̀ lásán. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ ká sáré gbọ́.
Ṣẹ́gun John Owónbọ̀, Superintendent of Nigeria Customs Service. Àwọn attach mi sí FOU Zone D ní Bauchi, but Bauchi FOU Zone D control all the northeastern part of Nigeria. So from there they posted me to Malabo in Adamawa State, Cameroon border. So I was attached to surveillance and anti-bunkery team. In that checkpoint, we have four different units. But all the officers in the checkpoint were all 11. I'm the only Yoruba man that practice another religion other than Islam. But the most important thing is that one mo wá rí i pé Ìgbà tí mo débẹ̀, èèyàn tó jẹ́ central OC mi, ìyẹn ó fi rank kan jù mí lọ, chief superintendent lòun. So kò ní sọ òótọ́ fún mi. Wọ́n bá dẹ̀ fẹ́ ṣe meeting náà, anything tó bá fẹ́ sọ, èdè Haúsá ni. But nígbà tí mo wá rí i pé scarcity of fuel wà, àwọn èèyàn mi nílẹ̀ Yorùbá àti Niger Delta, àwọn ibi tí wọ́n ti ń gbé epo wá, tí gbogbo wọn queue máa wà lẹ́kọ̀ọ́ kan, tẹlifíṣàn wà ní checkpoint mi, mo ra tẹlifíṣàn síbẹ̀ fún wọn. But láti ìgbà tí mo ti débẹ̀, kò sí wọn tó fẹ́ràn mi, torí pé wọn ò believe pé ẹnìkan lè wá láti ibì míì kó wá jọ̀gá lé wọn lórí. So èmi kẹ̀dẹ̀ lélẹ́yìí, tí n bá béèrè àwọn kankan, wọn ò ní sọ òótọ́ fún mi. Èmi ò dẹ̀ because àwọn èèyàn tó ò lè mọ ìlú ju onílùú lọ. So èèyàn tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ nìyẹn fúnra Badagry ló kọ́lé sí. Èmi àti ẹ ṣiṣẹ́ lágbára bọ̀, tìgbà tó dọ̀run, ó ti bìlí, ó ti hùwà pé bẹ́ẹ̀ ni pé òun ní padà wá sílẹ̀ Yorùbá mọ́. Ó fojú mi kan ìmọ̀, mi ò sọ anything. Mo ṣe lábẹ́ ọdún 3 ni mo fi ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ kó tó di pé incident ṣẹlẹ̀. Mo sì wà lábẹ́ up till now officially, but kò fún mi ní ₦10. So ní máa bèèrè ìgbà tí àwọn báwo ni láti Malabu, ìlú ìyàwó Buhari Aisha, ibẹ̀ ni Aisha Binani náà ti wá. Ibẹ̀ yẹn sí Cameroon border, ibẹ̀ yẹn petrol station tó wà ń bẹ̀ is around nine nine petrol station yìí. The place, the environment is dispersed population. Àwọn èèyàn pọ̀ ń bẹ̀. Èèyàn mélòó ló ń lo ọ̀kadà? Èèyàn mélòó ló ń lo mọ́tò ń bẹ̀? Kíní ló máa ń lò, kẹ̀kẹ́ ló máa ń lò jù ń bẹ̀ torí pé inú igbó ni. So tẹ́ bá wo gbogbo jurisdiction yẹn, láàárín ọ̀sẹ̀ wọ́n máa rí tanker bíi 40, 45 tí mo ní record ẹ̀ dání tó ń kọjá lọ. Níbo náà kọjá lọ? Tí má ti bèèrè lọ́wọ́ ó sì mi, a ní, "Ah, you should leave that one, leave that one." Ó wá di lọ́jọ́ kan, mo dá ìgbà àkọ́kọ́ tí mo kọ́ dá tanker dúró. Àwọn èèyàn ń jẹ̀yà lẹ́kọ̀ọ́, wọ́n ń jẹ̀yà ní gbogbo everywhere pé kò sépo. Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ ń kó tanker lọ, tí mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá já epo síbẹ̀ yẹn gan, at least tẹ́ bá já 10 tanker sí jurisdiction bẹ́ẹ̀ tí lọ dé border, one month gan kò yẹ kó ló tán, because kò sí mọ́tò ńbẹ̀ tó pọ̀, kò dẹ̀ sí ọ̀kadà ńbẹ̀, ọ̀kẹ̀kẹ́ ni gbogbo wọn lò àbí kò fẹsẹ̀ rìn lọ sóko wọn. So I started suspecting because my OC did not speak truth to me, and bó dẹ̀ ṣe wá ní gbogbo wọn pátápátá, wọ́n fi nǹkan pamọ́ fún mi. Wọ́n believe pé mi ń ṣe ẹlẹ́sìn wọn, mi ń ṣe lédè wọn. So ìwà tó ń wù, you understand, èmi fẹ́ mo faradà for 3 years.
3 years.
Nígbà tí mo faradà for 3 years, èèyàn tó jẹ́ pé ó máa lọ ń give report, tó jẹ́ pé ó máa lọ fún wọn ní feedback, èdè Haúsá ni gbogbo wọn sọ, two star ni. Èmi dẹ̀ jẹ́ one eagle, máa jẹ́ ọlọ́pàá DPO ni mí.
Nàìjíríà.
Pẹ̀lú mo ṣe kéré tó, mo kàwé kí n tó wọṣẹ́, but mo sá faradà gbogbo ẹ̀ torí pé wọ́n máa ń bá àyàn wá sẹ́ni, wọn ì bá àyàn ṣe.
Bá èèyàn ṣe.
Agagu tó ṣaláìsí, gómìnà Agagu, mo ṣẹ́ lábẹ́ ẹ̀ as a PA. Òun náà ló dẹ̀ bá òun ló fún mi níṣẹ́ yìí. Wà tó dẹ̀ fún mi níṣẹ́ yìí, àsọmọ Yorùbá, wọ́n máa bá àyàn wá sẹ́ni, wọn ì bá àyàn ṣe. So mo gbìyànjú títẹ mi. Nǹkan tó dẹ̀ kọ́ wa ni pé tó bá ti wà lẹ́nu iṣẹ́, kó máa sọ òótọ́ ní gbogbo ìgbà. Bọ̀ bí òótọ́ bá padà di bí ìpàdé dọ̀rùn gbà yẹn.
Yorùbá yìí ò pọ̀ mọ́. Ò pọ̀ mọ́.
So the most important thing ni pé wọ́n ń jí epo yìí lọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ evidences. Ọ̀gá mi á sọ pé kí n máa send oye tanker epo tó kọjá. Mo ní kí máa ṣe máa send oye tanker epo tó kọjá. Ó ní waybill yẹn, kí n máa calculate ẹ̀. Mo láwọn waybill kan wà tó jẹ́ pé wọn ò ní drop junket. Ó ní nǹkan tó máa ń pè ní junket. Junket yẹn náà fi ń ṣe bunker yẹn gangan. I have sample of it on my phone. Junket yẹn, a ní ká sáà máa gather àjọ. Tá a bá gather àjọ, a ní kíkó wá sí ọ̀dọ̀ wọn ní Yola lọ́jọ́ Monday. Hotel àwọn ń gbé àwọn yẹn wá sí checkpoint. Bàbá olówó ni wọ́n, àwa nìkan lẹ́rú. So nígbà tó ń dẹ̀ wá
Kò sí Yorùbá nínú gbogbo àwọn tó ń sọ yìí o.
Àwọn kan wà tó máa kọjá tó ní mú junket yẹn já ní, wọ́n máa ní waybill. At the end of the day, mo á béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀ táwọn kan máa kọjá tó yẹ pé wọn ò ní waybill? Àwọn yẹn máa fún wa ní officer on duty, which is wọ́n máa fún wa ní ₦10,000, wọ́n dẹ̀ máa fún wa ní epo tá a máa fi tan generator ní checkpoint. Báwo làwọn kan, báwo ni ẹ ṣe máa ń treat àwọn tanker yìí differently? Ó máa hide ẹ̀ fún mi. Ọlọ́gá is interested, ọ̀gá is interested, no wahala. But the most important thing is that one, I must know the reason why ọ̀gá is interested in this matter. Tó bá deny it, but láti ìgbà tí incident ń ṣẹlẹ̀ tí mo ti stop tanker epo yẹn, òun àtàwọn méjèèjì àti gbogbo wọn tó wà ń bẹ̀, wọn ò pè wọ́n, èmi nìkan, nítorí pé mo jẹ́ ẹlẹ́yà mi àti elédè mi.
Ṣé ń gbọ́?
That is now 8 months tó ti ground mi sí headquarter l'Abuja tó fojú mi kan ẹ̀mọ̀.
Ẹlẹ́yà mi àti elédè mi.
Series of tests, series of a lot of things, medical tests and everything. Wọ́n ní mò ń lo drug. Ìran mi fa drug. Ọmọ Yorùbá àtàtà ni mí, ọmọ ọba ni mí, mo sì wá láti ìlú tó dáa. So in a situation whereby tí mo wá rí gbogbo àwọn nǹkan yẹn, Ohun láàkótọ́, òun ló jẹ́ kí n pariwo nínú fídíò yẹn pé bàbá Tinubu, ẹ máa wò wọ́n, because mo ti mọ̀ pé bàbá Tinubu ló máa wọlé.
Mo wá láti ìlú tó dáa, ọmọ ọba ni mí.
Kan tún ṣe election, kan tún ṣe primary, mo ti mọ̀ pé òun ló máa wọlé. Òun ló jẹ́ n sọ́nu fídíò yẹn pé bàbá Tinubu, ẹ máa wò wọ́n o, wọ́n sì ń jí epo Nàìjíríà lọ sí Cameroon o, because one, tẹ́ ẹ bá dórí àléfà, gbogbo wọn pátápátá ète ní emir talk so, Seriki talk so, you understand? So àwa la mọ̀ gbogbo àwọn border yẹn.
Wọ́n lè jẹ́ kán ṣe ni.
I understand the way they operate.
Ah, Ọlọ́run.
So at the end of the day, olójẹ́ ń pariwo síta. Mo mọ nǹkan tí mo fèsì lọ́fíìsì.
Mo wà nínú detention ní Bauchi for 5 days. From there, wọ́n ní kó gbé mi wá sí Abuja at all cost headquarter. Wọ́n fojú mi kan ìmọ̀ nǹkan téèyàn gbọ́dọ̀ sọ, but are we one in Nigeria? If we are one, what they subjected me to, if it is a foreign country, I should have been given another promotion for. I did not say custom is stealing the petrol of Nigeria, but they are the bunkering cartel, so we have to stop them. So any officer that is supporting your law is against any officer that is supporting them, it means that the person will against me pronouncing or saying it out that they are stealing the fuel. So any foreign officer that is against me pronouncing it out, that officer is part of the bunkering cartel, and we have to stop it at all costs because one, this fuel that have been subsidized by Nigerian government, for Nigeria government for the benefit of Nigeria. Some people will claim to be the two people that used to do this thing. I have their details. You understand? Anybody who deny, let the person come and challenge me. Let's contact the National Telecommunication, their phone number, gbogbo messages at everything, bó ṣe ń ṣe transaction wọn, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, I get detail. You understand? So that's why they are running after my life and running after my job, that they must make sure they get rid of me at all costs. But the country we do travel to, I study in London, so the country we do travel to, go and check these countries. You understand? There are some people that make sacrifices for all these things. So we must stand firmly to make sacrifices. And that's what is our daddy looking for? President Bola Ahmed Tinubu? Nothing. God has blessed him. He's richer than Nigeria on his own, and the family, everybody is doing okay. But you look at it that we need to fix this country. So he decided to come and use his strength to make sacrifice for this country. But a lot of people don't understand. But the most important thing is that one, I have shouted and keep on shouting. That's the reality. Since that time, I've been in their detention at the headquarters, open detention. As a senior officer, they can't put me in the cell. So they quarantine me there. Whether I eat or not, it's none of their business because they believe that I exposed them. I did not expose custom because custom don't steal fuel. It is the bunkering cartel that are stealing it that I attack. So I expected custom and federal government to join hands with me in tackle this menace once and for all. And the best way to tackle is to remove fuel subsidy. When you remove fuel subsidy, this bunkering cartel cannot cut away the fuel that has been subsidized to go and resell it in a neighboring country. Nine, nine, it's not possible because they will run in loss. So everything will be okay. So the money we are spending on fuel subsidy is too enormous. So we have to stop this thing at all costs. Bó ṣe rí nìyẹn, brother mi, àbọ̀ Ọlọ́run tó dájú, Ọlọ́run Lódùmarè kádé kó pẹ́ lórí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wá sórí àléfà, nǹkan tó dáa, nǹkan mèremère, Ọlọ́run á máa tọ́ sọ́nà torí pé Ọlọ́run nìkan ló gbọ́n, èèyàn ò gbọ́n. But me, I have been using my blood to fight for this country and they have been witch hunting me. Nothing they have not done. Even inside Abuja, when they carry me come to the airport, plenty of killer are running after my life. It's only God that is protecting me. But me, I don't fear death. How and why? Because one, mo fẹ́ràn Yorùbá, mo fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà, and I like truth. That's it.
Wọ́n mo fẹ́ràn Yorùbá, mo fẹ́ràn Nàìjíríà, bọ́ ẹ máa rí wípé Mr. Ṣẹ́gun yìí, ẹ máa rí wípé ó fẹ́ràn Yorùbá, ó dẹ̀ jẹ́ ọmọ tí wọ́n kọ́ tó tún wá túnra ẹ̀ kọ́, ọmọ tó bí tó tún túnra ẹ̀ bí. Ẹ gbọ́ ni, ọmọ tó ń mú yangàn, ó ní tóun bá kú kóun kú sórí òtítọ́. Ẹ wo Chief Sunday Igboho, ó ní ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ dìde, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Táwọn bá bẹ̀rẹ̀, bọ́lọ́run bá ṣe ní orí torí pọ́n pa ìran mi. Ẹ wo ẹni yìí, tóun náà bá rí opportunity, mo mọ̀ wípé òun náà mọ̀ wípé ó ń fìyà jẹ àwọn ìran òun. Ẹ bá mi gbé ọ̀rọ̀ tó sọ, ẹ bá mi gbé sórí scale, kẹ wá wò, kẹ wò ó, ṣó wè tàbí kò wè, ṣó kójú òṣùwọ̀n tàbí kò kójú òṣùwọ̀n. Brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, ẹ ti wo fídíò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò matter. Ẹ ti share tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbì kan, kò matter, kò ṣe nǹkan kan. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa help máa yìí. Àmọ́ ẹni tó máa ṣe o, ẹlòmíì ó lè jẹ́ pé èèyàn 500 ló máa wò ó lórí program ẹ̀ tó dẹ̀ máa débi tó yẹ kó dé. Ó lè share program kó jẹ́ pé 2,000 ló share, kó má rìn lọ síbi tó yẹ kó rìn lọ. Mo bẹ̀ wá ni, mo rọ̀ wá ni, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe àṣedànù. A gbọ́dọ̀ pa san ọmọkùnrin Mr. Ṣẹ́gun yìí, ìyá àwọn òbí ẹ̀ ò gbọ́dọ̀ fojú sunkún ẹ̀. À ń rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni, à ń bẹ̀ wọ́n ni wípé kán jọ kán torí ti Ọlọ́run, Tó bá ṣe alábàápàdé gbogbo any audio or video tó bá ṣe lórí ọmọkùnrin, kó bá wa dáàbò bò ó, kó bá wa kó ká gbọ́ròyìn ayọ̀ wípé bàbá wa Bọ́lá Ahmed ó ṣe gúdúgúdú méje mẹ́fà lórí ọ̀rọ̀ Ṣẹ́gun. In short, kò ń ṣe bàbá wa Bọ́lá Ahmed nìkan. Madam Olúrẹ̀mí Tinubu, abẹ̀yìn náà, abiyamọ nìyín, àdẹ̀mọ́ ipá abiyamọ àtàtà nìyín. A gbọ́ nǹkan tẹ́ ẹ sọ nínú campaign yín, a gbọ́ nǹkan tẹ́ ẹ sọ nígbà tó máa sọ ẹ̀yìn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó máa sọ ẹ̀yìn wọn wọlé. A máa gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, a rí wípé abiyamọ gidi ni. A dẹ̀ rí wípé ọmọkùnrin yìí náà, ó kí yín, ó yìn yín, ó ní kò ń ṣe pé ẹ fẹ́ lọ kówó Nàìjíríà jẹ o, ó lé ẹ ti lówó, ó ní in short, owó tẹ́ ẹ ní gan, ẹ̀yin àti Nàìjíríà gan ẹ lè figagbága. Kẹ́ lè mọ̀ wípé ó mọ nǹkan tó ń sọ. Ó dẹ̀ lóhun ti mọ̀ wípé kó tó di pé ẹ wọlé rárá rárá, lóhun ti mọ̀ wípé bàbá Bọ́lá Ahmed Tinubu òun ló máa débẹ̀. Ẹni ìdúró ó lóòótọ́ dẹ̀ dúró pẹ̀lú yín o, ó gbà fún yín o. Ẹ má jẹ́ kọ́tà yọ̀ wá, ẹ má jẹ́ kí àwọn ará bí tá a sọ yìí, ẹ má jẹ́ kán lo ọwọ́ agbára lé lórí. Àìmọye tó ti ṣẹlẹ̀, bóyá 80s, 70s, 90s, tó ti pa gbogbo àwọn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá olóríire, ọmọ Yorùbá tẹ bá fi sípò, ipò tẹ bá rí wípé ẹ fi ọkàn tán wípé ta ni mo lè fi ọmọkùnrin yìí tọ́ sí o, ọmọkùnrin yìí tọ́ sí o. Ìyá àti bàbá mi, bàbá mi àti ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, à ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ wa wọn ò ní dọmọ burúkú. Ọmọ tó ń mú yangàn òun ni Mr. Ṣẹ́gun yìí. Ọmọ tó máa ń ṣàdúrà fún òun ni. Ọ̀rọ̀ irun ẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ ìran ẹ̀ òun ló ṣàlàyé nínú fídíò yìí. Mi ò ní gbà wá lákòókò púpọ̀ bí òun ṣe wípé ẹ jẹ́ kí èmi àti yín ká jọ fọwọ́sowọ́pọ̀ láti jọ send message yìí sí ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Mo mọ̀ pé ó máa gba orí social media kan látàárọ̀ ní bá a mọ ibi tó lè dé nínú ẹ̀. Mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni, ẹ fi comment yín sílẹ̀ ńbẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá wa share. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tẹ́yìn máa kọ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ bá wa subscribe, kẹ́ ẹ dẹ̀ bá wa tẹ bell button so that anytime tá a bá ṣe program báyìí, ẹ lè máa rí notification. Ẹ ṣé gan ni. Mo sáré wá ṣe eléyìí ni, mo fẹ́, mo wà lọ́nà ìrìn àjò bí mo ṣe ń wà. Ẹ rí pé mo wo aago, kọ́lọ́hún kò ṣe dáadáa fún wa. Pápápá ni mo ní kí ya kájọ send message yẹn, kájọ forward ẹ̀, kájọ send ẹ̀ sí gbòòrò. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní dojú àdúrà tì wá. Brother mi àti sister mi, ibi ìbàlá máa dúró sí ní ọjọ́ títí òní. God bless you. Ẹ one love. Ẹ ṣé gan ni. Orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tí yín náà? Ààyè ọpẹ́ máa yọ lọ́dọ̀ tí gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tá a bá fojú ọwọ́ ṣe, àní fèèyàn ọwọ́ dànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ìrìn àjò wa yìí náà àkókò ní kú sọ́nà bí èéfín. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ bá lè bá wa download ẹ̀, tẹ́ bá lè bá wa gé, tẹ́ bá lè bá wa ṣe anything lórí ọ̀rọ̀ fídíò yìí, please and please and please and please, ẹ bá wa ṣe torí Mr. Ṣẹ́gun yìí. Ọlọ́run á gba gbogbo àdúrà tiwa náà, ojú òní tiwa. One love, bye for now, bye.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.